Ààrẹ Tinubu pàṣẹ pé kí àjọ alálàájì wá ọ̀nà láti dín owó Hajj ọdún 2026 kù láàárín ọjọ́ 2. Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ pé kí àjọ alálàájì lórílẹ̀-èdè Nàìjíríà, NAHCON, tún owó ìrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj gbéyẹ̀wò ní kíákíá. Ààrẹ fi àṣẹ yìí ránṣẹ́ sí alálàájì lórílẹ̀-èdè Nàìjíríà, NAHCON, pé kí wọ́n gbé ìgbésẹ̀ lórí owó ìrìnàjò tuntun láàárín ọjọ́ 2. Igbákejì Ààrẹ Kashim Shettima kéde ọ̀rọ̀ yìí pẹ̀lú àṣẹ Ààrẹ Bọ́lá Tinubu lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú àjọ NAHCON ní ilé ààrẹ nílùú Àbújá. Ó pè fún ìrẹ́pọ̀ láàárín àwọn olórí àjọ náà ní ẹ̀ka kọ̀ọ̀kan tó fi mọ́ àjọṣepọ̀ ńlá pẹ̀lú àwọn gómìnà láti lè foríkorí lórí iye owó ọkọ̀ lọ sí ìlú Mẹ́kà. Nígbà tó ń dáhùn ìbéèrè àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé pẹ̀lú igbákejì ààrẹ Senator Ibrahim ní ìpàdé tí wọ́n ṣe ló wáyé ní ìgbáradì fún ìrìnàjò Hajj ti ọdún 2026, pàápàá láti sọ̀rọ̀ lórí iye owó tí yóò ná ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún iṣẹ́ Hajj. Ó ṣàlàyé pé èròńgbà wọn ni láti dín iye owó Hajj kù sí iye tí kò ní mú ìnira bá àwọn èèyàn tó bá fẹ́ lọ nítorí bí kùdìẹ̀kudiẹ ṣe bá owó náírà lọ́wọ́ yìí ní ọjà àgbáyé. Ó ní owó náírà ti ń gbérí díẹ̀díẹ̀ látàrí àtúnṣe ìjọba tó wà lóde yìí. Igbákejì ààrẹ ní tí àwọn arìnrìn-àjò bá san mílíọ̀nù 8.5 sí mílíọ̀nù 8.6 náírà lọ́dún yìí, ó yẹ kí àdínkù bá pẹ̀lú bí owó náírà ṣe tún ti gbé pẹ́ẹ́lí ní ọjà. Nígbà tó ń sọ̀rọ̀, akọ̀wé àgbà fún àjọ NAHCON, Dr. Mustapha Muhammad, ní ìgbésẹ̀ ààrẹ yóò mú kí àlékún bá àwọn èèyàn fẹ́ lọ sí Hajj fún ọdún tó ń bọ̀. Àṣeyọrí ńlá ni èyí pé kí a mú àdínkù bá iye owó Hajj láti mú ààyè rọrùn fún àwọn Mùsùlùmí láti ṣe Hajj. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ṣe pa á láṣẹ, a ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá láàárín òní àti ọ̀la láti mọ bí a ṣe máa dín owó náà kù sí èyí tí kò ní mú ìnira bá aráàlú, tí gbogbo Mùsùlùmí yóò sì ní àǹfààní láti lè san owó náà láti ọ̀kan nínú òpó márùn-ún ẹ̀sìn Islam. Ẹ kú ìkàlẹ̀, ìròyìn sì ń tẹ̀ síwájú, à ń padà bọ̀ láìpẹ́.
Òrìṣà nílùú o, òrìṣà nílùú, ẹ má fojú di àgbàlú o. Òrìṣà nílùú o, sinimá titun ìlú ó ti jáde wà lórí YouTube.
Ìkànnì Jígí Alára TV 24 lẹ ó ti rí wo àwòtún òní o, iṣẹ́ ńlá ni.
Sinimá titun ìlú, multi-billion naira project lè yóò lágbára. Òrìṣà ni yóò tọ́ mo gbà. Gudugudu kì í sọjọ́ gbà tó ṣàwòrán gidi. Ìlú ní ṣàtọ́kùn eégún, ìlú ní ṣàtọ́kùn òòṣà. Ìlú ṣe ìlú méjìlá sí ìsọmọ àyàn àgàlù ìlú dókò fọ́ agbára.
Kí ló máa ń ṣe é gan-an? O lè ṣe láì ṣépè fún èèyàn ni.
Wọ́n ló dúró lóko, ọbẹ̀rẹ̀ lóko, ọbẹ̀rẹ̀ ìdíje àkókò lójúde òkú adébáfún àgànà àgànà tí ó dolóko láì bá tán.
Ìlú agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà. Ó fún lòlù láfojú, ó yà pẹ́rẹ́gẹ́dẹ́. Ìwọ̀nba ni yẹn ń gbóná mọ́ láì ṣọ́ka. Olówó ayé rọra lànà kókó fẹ́fẹ́. Káyọ̀ mọ́ tìbí ọmọ mú wa ni o. Sinimá titun ìlú. Ká tó parí ẹ̀ ní location lójú rí tó. Ẹ̀gá tá a sọ fún yẹ. Owó gbowó la ná lórí ẹ̀. Adéọmọ Adéọmọ Bankole. Aláṣẹ àtúndarí iléeṣẹ́ Jígí Alára ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ni executive producer pẹ̀lú co-producer Yèyé Rosodika. Níyà Adédayọ̀ H pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ. Starring Akin Lewis, Yèyé Rosodika, Taofik Adéwálé Dìgbòlùjà, Babatunde Bangbọ́dẹ Fọ́kọ̀kọ̀, Taofik Salami Mọ̀ndúsì, Òkìkí Ọ̀sìnjọ́mọ́lẹ̀, Ìyákú Ègbé, John Odika, Ológbòjò, Mòròmúbọ̀làwà, Tọwọ́ ń dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní ìlú, subtitled in English. Apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday, September 24 ọdún yìí. Nígbà tá apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday, October 24 ọdún yìí bákan náà. Ẹ kúkú mẹ́ni tẹ́ ní ìkànnì Jígí Alára 24/Prison 24 TV.
Ilé ara nílé Jígí Alára, ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára ara ara la fi ń ṣe. Sinimá tuntun ìlú lélẹ́yìí o. Ẹ subscribe sórí Jígí Alára 24 kẹrìnrán wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó. Ìkànnì Jígí Alára náà lẹ ṣì ń gbọ́ lọ́wọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ni ìròyìn tó kàn. Iṣẹ́ ọwọ́ mi ni ọrọ̀ tí mo ní, kò ní nǹkan ṣe pẹ̀lú bàbá mi o, ọmọ Razak Ọkọyà ló sọ bẹ́ẹ̀. Rahim Ọkọyà, ọ̀kan lára àwọn ọmọ gbajúmọ̀ oníṣòwò ní tó ní iléeṣẹ́ Eleganza Group, Olóyè Razak Ọkọyà, ti ní gbogbo owó àti ọrọ̀ tí òun kó jọ ló jẹ́ iṣẹ́ ọwọ́ òun. Ọkọyà lòdì sí ìgbàgbọ́ àwọn èèyàn pé ọlá bàbá òun ni òun fi ń mí. Ó ní iṣẹ́ ọwọ́ òun ni ọlá tí òun kó jọ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí Rahim ṣe pẹ̀lú iléeṣẹ́ Wazobia Max Television ló ti sọ̀rọ̀ náà, tí fídíò rẹ̀ sì ti gba orí ayélujára. Ó ní gbogbo owó tó wà ní àkótó báǹkì òun ló ní ogún òun, àti pé òun ní ìfarajìn sí dídádúró àti níní ọrọ̀ tó jẹ́ ti ara rẹ̀ láì gbé ara lé ẹbí. Ó fi ìgboyà sọ pé gbogbo tọ́rọ́ tó wà ní báǹkì mi lónìí ló jẹ́ ti iṣẹ́ tí mò ń ṣe, ogún mi ni. Rahim fi kún pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí òun ti kó jọ yìí, òun kò tíì dé ibi tí òun fẹ́ láyé, àmọ́ tí òun ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ibi tí òun wà. Kì í ṣe pé mo tíì débi tí mo fẹ́ láyé, àmọ́ tí mo bá fẹ́ jẹun, ohun tó wù mí ni mò ń jẹ. Ta ni Rahim Ọkọyà gan-an? Ní oṣù kínní ọdún 2025 ní òkìkí Rahim Ọkọyà kàn lórí ayélujára. Èyí kò ṣẹ̀yìn fídíò kan tí Rahim àti Wahab fi sórí ayélujára lẹ́yìn tó ṣàfihàn ọlọ́pàá kan tó bá wọn gbé owó dání, tí wọ́n sì ná owó náà níbi òde àríyá kan, tí àwọn èèyàn sì ń béèrè pé ta ni àwọn ọmọkùnrin náà tí ọlọ́pàá bá kó owó dání. Rahim Ọkọyà nínú fídíò kan sọ pé òun ni adarí iléeṣẹ́ Eleganza Group. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ tí ìyàwó kékeré Razak Ọkọyà, Ṣadé Ọkọyà, bí fún un. Ó ṣeéṣe kí ọ̀pọ̀ àwọn ọmọ òde òní má mọ ẹni tí Razak Ọkọyà títí di ìgbà tí àwọn ọmọ rẹ̀ ṣàfihàn ara wọn nínú fídíò tí wọ́n ti kó òbítíbitì owó dání náà. Ọ̀pọ̀ ìbéèrè tó gba ẹnu àwọn èèyàn lórí ayélujára lẹ́yìn tí fídíò náà gbòde ni pé kí ló fà á tí ọlọ́pàá fi máa gbé owó dání fáwọn ọmọ ọ̀hún. Awuyewuye náà ṣokùnfà kí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nígbà náà, Múyìwá Adéjọbí, fi àtẹ̀jáde síta pé wọ́n ti fi ọlọ́pàá náà sí àhámọ́. Ta ni Razak Ọkọyà gan-an? Ògbóǹtarìgì oníṣòwò tó tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Eleganza Group of Companies ní Razak Ọkọyà. Tí à ń bá sọ̀rọ̀ nípa oníṣòwò tó láàmìlàaka lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀kan gbòógì ní Razak Ọkọyà. Ó jẹ́ alága àti olùdarí iléeṣẹ́ Eleganza tó wà ní ìlú Èkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dàgbà sí Nàìjíríà ní ìbẹ̀rẹ̀ 1990 ni yóò rántí dáadáa nípa àwọn ohun èlò ilé bíi àga oníke, ike ìpọnmi tàbí kúlà tó jẹ́ ti iléeṣẹ́ Eleganza. Ọ̀pọ̀ ọdún sẹ́yìn ni Ọkọyà dá iléeṣẹ́ náà sílẹ̀ tó sì ní ẹ̀ka káàkiri. Wọ́n bí Ọkọyà sí ìlú Èkó ní ọjọ́ 12 oṣù kínní ọdún 1940 ní ilé Tìámíyù Àyìndé àti Ìdátù Ọkọyà. Ọdún 2025 yìí ni Ọkọyà máa pé ẹni ọdún 95 lókè èèpẹ̀, tó sì jẹ́ ọmọ bíbí ìlú Èkó. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ansarudeen ní Ìsàlẹ̀ Èkó. Ó bẹ̀rẹ̀ láti kọ́ iṣẹ́ ránṣọránṣọ pẹ̀lú bàbá rẹ̀, tó sì ti mọ̀ nípa iṣẹ́ náà kó tó parí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ọkọyà ní ọ̀pọ̀ ìyàwó tó sì bí ọ̀pọ̀ ọmọ. Ní 1990 ni ó fẹ́ Ṣadé Ọkọyà tó jẹ́ ìyàwó rẹ̀ tó kéré jùlọ, òun sì ni ọ̀pọ̀ èèyàn mọ̀ mọ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Amóhùnmáwòrán kan àtàtà tí aráyé gbọ́. Jígí Alára TV.
Wọ́n sọ.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, Jígí Alára. Sinimá méje tó lóyin ládùn.
Sinimá titun méje la gbé jáde.
Láti Dígí Alára.
Dígí Alára lórí YouTube.
Àwọn sinimá yẹn rèé o.
Ìlú ní àkọ́kọ́. Òkúta péré lẹ́lẹ́kejì.
Àjẹ́ tó pọ̀ máa wo lẹ́lẹ́kẹta.
Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́kẹrin.
Ọba làkọ́lé ìkarùn-ún.
Àfojúdi lẹ́lẹ́kẹfà.
Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní keje o. Dígí Alára ti gbé jáde kàṣàgbà o.
Lórí YouTube ẹ ó ti wọ́.
Àwọn akọkọlùkọ lóyin ládùn rọ̀wọ́n pàtòkè tilẹ̀. Sinimá méje tá a gbé jáde rèé látọwọ́ Dígí Alára lórí YouTube. Ìlú làkọ́lé alákọ̀ọ́kọ́, Jígí Alára àti Rose Odika ní co-producer. Òkúta Àpèrè lẹ́lẹ́ẹ̀kejì, Jígí Alára gangan fúnra ẹ̀ ló produce ẹ̀. Àjẹtòpamọ́ lẹ́lẹ́ẹ̀kẹta, Jígí Alára àti Lẹ́nu Owó wà ní co-producer. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin, Fatai Karim àti Jígí Alára ló jọ produce ẹ̀. Ọba lẹ́lẹ́ẹ̀karùn-ún, Tampan Ìdó Local Government àti Jígí Alára ló jọ pawọ́pọ̀ láti ṣe. Àfojúdi lẹ́lẹ́ẹ̀kẹfà, Lateef Quadri àti Jígí Alára ní co-producer àti ẹ̀ náà. Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́ ní sinimá ẹlẹ́ẹ̀keje, Unity Caucus àti Jígí Alára ní co-producer. Àwọn Nollywood superstars ló kópa nínú àwọn sinimá yìí. Ẹ máa gbádùn gbogbo àwọn sinimá méjèèje: Ìlú, Òkúta Àpèrè, Àjẹtòpọ̀máwo, Òpin Ọ̀rọ̀, Ọba, Àfojúdi, Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́. Àwọn sinimá méjèèje yìí ní kẹ́ ló máa wò lórí YouTube tó jẹ́ ti Dígí Alára. Adé Ọmọadé ni executive producer àwọn sinimá wọ̀nyí. Kò sí àṣàdànù ńbẹ́ o. Ẹ kú ti mọ̀ pé gbogbo àwọn sinimá wa ló máa ń stand out yàtọ̀. Dígí Alára ní kẹ́ subscribe sí o. Ẹ download, ẹ share, ẹ like ẹ. Tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀ lẹ́ ó gbà wípé ó kọjá àfẹnuròyìn. Jígí Alára ni bàbá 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 gbogbo wọn.
Dígí Alára ti gbé jáde kàṣàgbà o. Lórí YouTube ẹ ó ti wọ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.